Dìbò fún Babájídé Sanwó-Olú lẹ́lẹ́kejì, ìgbálẹ̀ lókè, ìgbálẹ̀ ní ìsàlẹ̀.
Láti nǹkan bí ọdún 4 sẹ́yìn, ìpínlẹ̀ Èkó ti ń tẹ̀síwájú lára ọ̀tun: ètò ẹ̀kọ́ tó múnádóko, ààbò tó rinlẹ̀ fún ẹ̀mí àti dúkìá, ètò ìlera ìgbàlódé, ìgbòkègbodò ọkọ̀ amáyédẹrùn. Irú nǹkan mèremère báyìí ò gbọdọ̀ dúró ní sáà kan. Lórúkọ gbogbo ọmọ ẹgbẹ́ Kábíyèsí Òwúrọ̀ Làwà Fans Club, Kàbírù Adéyínká Adéwọ̀yè àti Pẹ̀sí Abdulateef Akínbọ̀ lóní, ọmọ aládé ni wá, ọmọ ọba ò gbọdọ̀ jagun bí ẹrú. Ẹ dìbò sáà kan tó kù fún Sanwó-Olú. Èkó wa ń lọ sókè láì sọsẹ̀. Ẹni mi ò ṣẹni, èèyàn mi ò ṣe èèyàn, a ò ní fi wé aláròó lásán. Ẹ jẹ́ ká dìbò fún Gómìnà Babájídé Sanwó-Olú bíi gómìnà ìpínlẹ̀ Èkó fún sáà kejì àti Ọbáfẹ́mi Hamzat bíi igbákejì gómìnà, kí ìgbé ayé rere ó máa tẹ̀síwájú. Sanwó-Olú lẹ́ẹ̀kan sí, ẹ dìbò fún gbogbo olùdíje lábẹ́ ẹgbẹ́ APC.
APC Progress.
Ìkéde yìí wá látọwọ́ Kábíyèsí Òwúrọ̀ Làwà Fans Club.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your